Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Wòlíì Adéjọ́rìn Michael tí gbogbo èèyàn mọ̀ sí Ìyámá Ìyámà lórúkọ mi. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ilé-iṣẹ́ kan pàtàkì tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìyámá Ìyámá Concept, tá a gbé oríṣiríṣi ètò àdúrà jáde fún onípòjìpò ènìyàn tó ń dojúkọ ìṣòro kan tàbí èkejì. Ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ a máa korò. Ṣùgbọ́n ohun tí mo gbé wá fún wa kì í ṣẹjọ́ lásán. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọbi tí ó rìn sí mọ́ lórí ìdojúkọ ogun tó ń dayé rẹ̀ láàmú. Ọ̀pọ̀ ni ò mọbi tó máa yà sí mọ́ lórí ìdojúkọ ogun tó ní lára. Mọ́mì, lóòótọ́ lẹ lógun ìdílé, èmi fúnra mi lógun ìdílé. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tí ó bá ṣàsọdùn ní ìsìn, tẹ́ ẹ bá dọ́dọ̀ wòlíì tàbí àáfàá tàbí bàbá aláwo, wọn sọ wípé ogun ìdílé bàbá rẹ̀ le. Ṣé wòlíì tí ń sọ̀rọ̀ gan ológun ìdílé ni, àbí bàbá tí ń sọ̀rọ̀ fún ọ tó bọ̀ ṣàyẹ̀wò gan ológun ìdílé? Ọ̀pọ̀lọpọ̀ ló ń lépa ìlọsíwájú, ló ń lépa ìgbéga, ṣùgbọ́n orí bákan náà ní gbogbo rẹ̀ ń já sí. Iléeṣẹ́ Ìyámà Ìyámà la gbé kalẹ̀ fún sáà tá a wà yìí tó ṣe wípé ó wúlò fún onípòjìpò ènìyàn. Oríṣiríṣi iṣẹ́ wà nílẹ̀ tí a ti ṣe kalẹ̀. Èyí tó ṣiṣẹ́ fún diabetes ń bẹ, èyí tó ṣiṣẹ́ fún kùnú ń bẹ, èyí tó ṣiṣẹ́ fún ẹni tí inú ń run, ẹni tí àyà rẹ̀ máa ń já. Oríṣiríṣi ètò àdúrà la ti ṣe sílẹ̀, torí wípé a ṣe àgbékalẹ̀ oríṣiríṣi ètò àdúrà tó nítumọ̀. Ayé wa ò ní bàjẹ́. Ẹ wò ó, Wòlíì Adéjọ́rìn lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí Ìyámà Ìyámà. Ìlú Àgbàlá fìkàlẹ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A sì rẹ́gísítà iléeṣẹ́ wa tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìyámà Ìyámà Concept. Ṣùgbọ́n gbogbo onípòjìpò ènìyàn tó ń gbọ́ mi lásìkò tá a wà yìí, orí yín ò ní kọ àdúrà. Ẹ bá ń diwọ́ mọ́ ẹlẹ́dàá yín, ẹ bá ń sọ wípé afẹ́fẹ́ ìbínú àwọn àgbà òkùnkùn kò ní fẹ́ lù mí tọmọtọmọ. Ẹ̀yin dàṣẹ́ ti wí bẹ́ẹ̀. Ẹ̀yin mọ̀ èèyàn wọn àṣẹ yín láàánú. Ọ̀pọ̀lọpọ̀ ń fojú kó òwú aláǹtakùn, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rẹ̀ dàrú. Ẹ̀yin tiẹ̀ lẹ́jọ́ ní kóòtù, ẹ̀yin ẹ̀ kàn sí iléeṣẹ́ wa. Nọ́mbà wa lẹ́rí tí ń kọjá lọ́hùn. Tẹ́ ẹ bá pe nọ́mbà yìí, èmi Wòlíì Adéjọ́rìn Michael Ìyámà Ìyámà ni máa gbé. Dádì tó ń gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó ń dojúkọ onípòjìpò ènìyàn lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kì í gbogbo ẹ̀kọ́ lógun ọ̀tá. Ogun ọ̀tá sì tún kún, torí pé ọ̀pọ̀ ló ti jẹun lójú oorun tí ìbálòpọ̀ ojú oorun ti di àìsàn sí lára. Orí wa ò ní kàdúà. Holy Michael powder ni mo gbé wá fún sáà tá a wà yìí kó lè bàa jẹ́ àǹfààní fún yín. Holy Michael powder yìí òun ni mo gbé wá fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí àìsàn ń bẹ lára rẹ̀, ẹni tó ti jẹun lójú oorun rí. Ìwọ tó ṣe pé ìbálòpọ̀ ojú oorun ti di àìsàn sí ọ lára, nǹkan tí ẹ̀ ń rìn káàkiri ara ẹlòmíràn tó ṣe wípé ó ti lo oògùn kòkòrò inú ẹ̀jẹ̀ tí sì ṣe kòkòrò inú ẹ̀jẹ̀ ló ń dà á láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ti pààrọ̀ sípítù pààrọ̀ sípítù. Mọ́mì, Holy Michael powder yìí ni kẹ́ ẹ wá lò, àpòrú ọ̀fà ni. A dẹ̀ ṣe é lọ́nà tó gbà nítumọ̀. Orí yín ò ní kàdúà. Ẹ wò ó, gbogbo ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo ohun tẹ́ ń fẹ́ nírè àti ayọ̀, Ọlọ́run jẹ́ tẹ̀ yín lọ́wọ́. Ẹ wò àìsàn tí ń bẹ nínú ara yín yẹn, ẹ má wò ó níran, ẹ súnmọ́ wa, ẹ̀yin ẹ bá wa rà á. Tẹ́ ẹ bá pè wá lórí fóònù nọ́mbà tẹ́ ń wò yẹn, a máa fi ránṣẹ́ sí yín ní ìlúkìlú tẹ́ ẹ bá wà. Bẹ́ẹ̀ sì ni, bẹ́ẹ̀ bá nílò ìwádìí kan lórí ọ̀rọ̀ ayé yín, ẹ̀yẹ sákàn sí Wòlíì Adéjọ́rìn Michael aka Ìyámà Ìyámà. Ìdààmú ò ní bá yín. Ìtò ń dojúkọ yín lọ́wọ́ yẹn, ẹ nílò ìgbìyànjú. Ọ̀pọ̀lọpọ̀ lérò wípé ẹ̀ṣẹ̀ wà nínú ká lo oríṣiríṣi ètò fún àǹfààní ara wa. Kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ọlọ́run níjó rí yín ó kàdúà. Èmi àti yín, a ò ní kú fọ́tàyọ̀. Ẹ bá mi sàmí wìtìwìtì.